Ayọ̀ ń bò.
Apá bí. Bẹ́ẹ̀ ló wà.
Ó wà lábẹ́ aṣọ ọ̀gbẹ̀rì ó mọ̀ o. Ó wà lábẹ́ aṣọ ọ̀gbẹ̀rì ó mọ̀ o. Ẹ kọrin ni. Ọmọ kékeré tí a bí sọjẹ́. Ẹ tún mo rí ẹ mo rí eégún.
À ń gbọ́. Ẹ fulẹ̀ fún wa náà ká tó gbé.
Ọ̀sẹ̀ kí ló rí eégún tí tọ̀dọ̀ tí?
Ẹ tiẹ̀ fúlà.
Kí ló rí ogun Ọbọ̀kún.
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 Ọbọ̀kún ni.
Ọ̀dà ńgbò tí jó bòkun ẹ gbà.
Àwa yóò sọ̀rọ̀ ìlú wa o.
Égbè.
Àwa yóò sọ̀rọ̀ ìlú wa o. Ìgbàgbọ́ ò pé oyè. Ìgbàgbọ́ ò pé káwa má sọ̀rọ̀. Àwa yóò sọ̀rọ̀ ilé wa o.
Àjọ wà ń bì dá. Àjọ máa ṣe fàájì dálẹ́. Àjọ wà ń bì dálẹ́ dọ́là.
Ẹ wà lára ń dà.
Bẹ́ẹ̀ ni.
Ó dà ẹ̀gbọ́n.
Orí ẹ wà bẹ́ẹ̀, ò lè wá etí.
Mo ṣe ń bọ̀, mo ṣe ń bọ̀.
Ẹ kú àjẹpẹ́.
Àjọ wà ń bì ní ìdálẹ́.
Àṣẹ ìfẹ́ lágbára Ọlọ́run.
All right.
Lúwa o! Ọ̀rọ̀!
Onírìnjọ tèmi wá. Kó bá dábọ̀ ní jẹ́ tiẹ̀. Ọkàn rẹ̀ ó balẹ̀. Wọlé ó jẹun.
Ẹjọ́ yẹn straight.
Ó dà bẹ́ẹ̀.
Ọba àná. Inú.
Musa ti ń wò náà pé àwọn ìjà kan yẹn lọ.
Ọba lórí ọ̀rọ̀.
Adé o, adé o, adé o. Ọmọ ọba, ọ̀ wálẹ̀, wọ́n kó àjẹpẹ́, àlùbáríkà.
Ọdúnmọ́dún la wà sọdúnmọ́dún. Adé. Àsọdún ìyá. Bẹ́ẹ̀ni, àtúnṣọdún ìyá.
Bẹ́ẹ̀ kò sẹ́ni tó nílùú ń bì. Bẹ́ẹ̀ àwọn ìlú wa wà ń gbòòrò.
Àgbàlagbà wa náà lélẹ̀ òun náà jókòó.
So ayé alágbára náà.
Ọ̀ya títì títì.
Àwọn ìyá wa.
Òòsà kan tẹ.
Sọmẹ́. Jẹ́ tó mọ̀ pé tó ń gbé sí màrá ni tí ó mọ̀ fún òun fẹ́ kó kalẹ̀.
Àkọ́ o, àkọ́ o, àwọn ò kọ́ o, àkọ́ o, rárá o, àwọn ò kọ́ o. Yàtọ̀ sí máa fún yín lọ́tí. Ẹ tún lè ní nǹkan míì gan fúnra yín. Bó jẹ́ tọ́rọ́, bó jẹ́ bóyá ₦2 ní, bóyá ₦3 ní. Ká tó pin láàrin ara wọn.
Ọ̀ya. Ọ̀ya.
Tẹ́sẹ̀rẹ́ a máa fi tí ò ní ìtumọ̀ ń jẹ́
A lè máa fọ́ mú. Àwọn àmì orí ẹ̀ wà mẹ́jà rẹ̀ wà lẹ̀.
Ẹ o. Àwọn obìnrin lè rè o. Àwọn obìnrin lè rè o.
Ẹ̀yin ìyá wa.
Ó bàbá mi á dà fún ẹ ṣe déédéé. Ẹ rí lẹ́yìn ẹ̀ ní bá sọ́wọ́ o.
Àmín o.
Àdúrà yín á gbà o.
Àmín.
Ẹ̀pẹ̀lẹ́ kú ni obìnrin lé o.
A kú ọdún o.
Àwọn ìyá arúgbó, àwọn àgbàlagbà.
Àwọn màmá wa.
Màmá wọn, àwọn arúgbó. Wọ́n kọ́ lọ sẹ́tù àwọn màmá
àwọn màmá mi.
Ẹ lọ fún bàbá, bàbá ìjẹmu nìyẹn fún wọn.
Bàbá mi o.
Bàbá ìjẹmu gangan nìyẹn, ẹni tó jẹ ọmọ ẹ̀jẹ̀ jẹmu.
Bàbá mi o. Yes, sir.
Ìgbẹ́ sà.
Bàbá o.
Ọmọ ọba.
Ọdún sá o. Yes, sir. Yes, sir.
Bàbá náà
Ẹ bá ń gbé ọtí kan fún bàbá.
Ẹ lè bá bàbá náà sọ̀rọ̀ tí ẹ bá ní ọ̀rọ̀ tó fẹ́ bá wọn sọ.
Bàbá, kí ni ń ṣẹlẹ̀ nílùú Ìbòkun lónìí?
À ń sọdún Ọbọ̀kún. Nígbà tó wà lẹ́nìyàn, àwọn bàbá bàbá mi ló kọ́kọ́ rí kí gbogbo ìlú tó rí. Nígbà tó ṣẹ́gun Ìlàrè pẹ̀lú ìjà ohun ìta, wọ́n bá ta ṣẹ́gun. Ibi tí Ìlàrè wà, ibẹ̀ la kọ́kọ́ lọ sí Igbó Èkó lọ́jọ́ Sátọ̀dé tó kọjá. Nígbà tó lé wọn, ibi tó lé wọn dé ni wọ́n wà yẹn. Ibẹ̀ ni wọ́n ti ń jẹ ló lọ́jà. Ló lọ́jà yẹn, Ìbòkun ló máa ń jẹ́. Kán tó bí mi, kán tó bí bàbá mi ló ti bá wọn ṣẹ́gun. Nígbà tó fẹ́ kú ló ní kán yáhùn lére ni wọ́n fi ya lére.
Wọ́n ya ère fún un.
Ẹni tó ya ère fún yẹn ṣe ló pa. Ó ní ó máa máa gbẹ́ nǹkan, òun ò ní níyì ní ibi tó ń tẹ̀dó sí. Látijọ́ náà ni wọ́n ti ń sọdún ẹ̀, ṣùgbọ́n ilé ọba ló máa ń parí sí àti ilé wa. Tó bá jáde báyìí nírọ̀lẹ́, á débí, á dé, á lọ jó níwájú ilé ọba. Gẹ́gẹ́ bó ṣe.
Kí lorúkọ ilé yín?
Ilé Ẹjẹmu.
Ilé Ẹjẹmu. Ẹ̀yin ni bàbá Ẹjọmu, bàbá Ẹjẹmu.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Ẹjẹmu.
Igbá kẹta ọba.
Nílùú Ìbòkun. Bàbá, ẹ pẹ́ fún wa. A farabalẹ̀, a farabalẹ̀, a faramọ́ yín dáadáa. A ṣẹ̀ ń wọ̀lú náà nísìnyí. Bàbá mi o. Yes sir. Wọ́n ẹ bá mi gbé orí adé kan fáwọn náà.
Báwo ni ọmọ bá?
Torí ibi tá a bá pè ní olórí, a gbọ́dọ̀ fi tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, kábíyèsí, ẹ ṣé pọ̀.
Yes sir. Ẹ̀yin mọ́ mi. Ẹ kú iṣẹ́ o.
Àbọ̀ Ọlọ́run fọwọ́. Ẹ ṣé o, a dúpẹ́ o.
Yes ma.
Fúngbà mi ẹgbàá fẹ́ mọ̀ yìí o bọ̀dá.
Kúnlé Fásùgbà ló kọ mi. Ọmọ yín náà ni mi torí Ìjẹ̀ṣà ní mèrè.
Ọ̀sẹ̀ mi náà ti gbọ́.
So, Yorùbá Gidi TV lórúkọ ìkànnì wa. N tó ń ṣẹlẹ̀ ń lu wa lónìí, a fẹ́ kí gbogbo àgbáyé mọ̀. Ilé ẹ̀ka ti ní ká fi sí ìpamọ́, ìyẹn documentation, ká document ẹ̀ kó wà nípamọ́ síbi tí gbogbo àgbáyé tó bá tiẹ̀ tẹ Ìbòkun sórí Google, tó wà lára nǹkan tí wọ́n mọ̀ rí wípé lọ́dọọdún nǹkan àtàmọ́ sí.
Ẹ wá ní iṣẹ́ ṣe. Lórúkọ Jésù, ẹ̀ ní iṣẹ́ ṣe o. Ní gbogbo ọ̀nà ẹ̀ mọ̀ bá àánú Ọlọ́run pàdé lágbára Ọlọ́run. Ọkọ̀ tó wà lórúkọ Jésù kò ní wọgbó o. Àrùn ìyè lórúkọ Jésù ẹ̀ ní bọ́ sọ́wọ́. Iléeṣẹ́ yóò ní jóná o. By this time of next year, àmọ́ túmọ̀ retí báyìí lágbára Ọlọ́run.
Iléeṣẹ́ yẹn náà a fẹ́ ní Ìbòkun. A fẹ́ iléeṣẹ́ yẹn náà ní Ìbòkun gidi.
Ọmọ ìlú yín kan náà wà lára àwọn tí máa ń ràn wá lọ́wọ́. Tí wọ́n máa ń fẹ́ kí a máa gbé gbogbo nǹkan tó bá jọ máa ṣà nílùú yìí lárugẹ. Àwọn ganan jẹ́ ká mọ̀ pé lónìí nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ló jẹ́ ká wá. Ẹ ṣeun.
Orísun wa ò ní gbẹ.
Àmín.
Ọkú oúnjẹ wa lè sọ pé a kú tẹ̀lé mú fún yín o.
Ẹ má ti ṣèyọnu. A sì jọ wà níbí ìdálẹ́ ni.
Ọ̀dà, ẹ ṣé o. Ìdábọ̀dá mi. Ọmọ ọba náà sákì o.
Ọmọ ọlọ́dẹ ọmọ ọ̀bọ rẹ o, ẹ pẹ̀lẹ́ o, nínú ó sọ o.
Ó yá ṣe. Lu kíní. Lu.
Agbègbè tá a wà yìí ni wọ́n ń pè ní Odò Òrùwò nílùú Ìbòkun, Ìbòkun Àdéèrò, Àdé owó, Àdé ọmọ, Àdé ire gbogbo. Ọlákúnlé Fásùgbà ló kọ mi láti ìkànnì Yorùbá Gidi TV. Ilé tẹ̀ ń wò yìí ni ilé tí Òbòkun kọ́ fúnra ẹ̀. Òbòkun ló kọ́lé yìí nígbà ayé ẹ̀ títí dòní dọ́là ó sì wà bẹ́ẹ̀. Àwọn ipa takuntakun, iṣẹ́ takuntakun tí Òbòkun ti ṣe ni wọ́n ń ṣèrántí ẹ̀ lónìí. Bí òní ti jẹ́ ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2023. Ó ní eégún kan tí wọ́n á gbé lónìí. Kí lorúkọ tí egúngún ọ̀hún ń jẹ́? Báwo ni wọ́n ṣe ń ṣe ọdún Òbòkun? Àwọn àlàyé ọ̀rọ̀ wo ló yẹ ká gbọ́? Kí làwọn nǹkan tó yẹ ká mọ̀? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ nígbà tá a bá wọlé tọ̀ àwọn olóyè lọ. Ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ lọ́lọ́rìn kẹ́nẹ̀wín. Ẹ máa bá wa ká lọ.
Ìkọlọ́bà dídú pẹ̀lẹ́ tiẹ̀.
Àṣẹ.
Ẹ ṣe ọmọ lẹ́sẹ̀ mọ wà níbòkun. Ṣé bẹ́ẹ̀ lálẹ́ rí ọgbọ́n ọ̀rọ̀ yín gẹ́ ẹ yẹ mi o.
Bàbá, a mọ̀ bóyá a lè ṣe ìfọ̀rọ̀wérọ̀ yẹn níbí tí ó jẹ́ káwọn èèyàn mọ̀ púpọ̀ sí nípa ìta ìṣẹ̀lẹ̀ nìkan.
Nígbà bá ṣe tutù tán.
Ẹ̀yin àwọn ni mò ń rò pé wá lẹ́ẹ̀kan o.
Àwọn kan. Ọ̀tọ̀ làwọn tó wá lẹ́ẹ̀kan.
Láti bo láti lè ṣe journalist. Ọ̀gá journalist. Ibo ni iléeṣẹ́ títí yín?
Ogun State láti wá nílùú Abẹ́òkúta. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi, Yorùbá Gidi TV.
Èmi ni olóyè nílẹ̀ rẹ̀, babaláwo Òbòkun tìlú Ìbòkun, olóyè Fárótìmí Àjàyí, babaláwo Òbòkun tìlú Ìbòkun.
Gẹ́gẹ́ bí babaláwo Òbòkun tìlú Ìbòkun, kí làwọn ojúṣe?
Ẹ ṣé. Ojúṣe mi nígbà tó Òbòkun gangan wà láyé, ọ̀dọ̀ Òbòkun ló ń gbé. Ojoojúmọ́ lòbòkun máa ń dá ifá. Tó bá ti jí lẹ́rọ̀ báyìí, á pe olóyè mi pé kó wá dá ifá fún un. Tó bá ti dá ifá fún un, ọ̀rọ̀ tí ifá bá sọ ló máa ń tẹ̀lé. Kò kí ń tayọ nǹkan tí ifá bá sọ, nǹkan tí ifá bá ní kó ṣe ló máa ṣe. Tí ifá bá ní kó má jáde lónìí, kò ní jáde. Tó bá múra ojú ogun tán, tó bá lọ sójú ogun, tí ifá bá ní kó má lọ sójú ogun yẹn, kò ní lọ, á padà sílé. Ìjọ kan wà tó lóyè mi dá ifá fún pé ìwọ Òbòkun ò gbọ́dọ̀ jáde fún ọjọ́ 7, ó dẹ̀ dúró sílé. Ọjọ́ kẹtọ ń jáde lọ yẹn, nǹkan tó máa mú lọ́wọ́, olóyè mi sọ fún ifá sọ fún pé nǹkan báyìí nǹkan báyìí ló máa mú lọ́wọ́, ó dẹ̀ mú lọ. So tó bá òun ló fi máa ń jagun, tó fi máa ń ṣẹ́gun. Ogun tó bá dojúkọ Òbòkun ló fi máa ń ṣẹ, torí pé kò ní jáde kó má béèrè ọ̀nà lọ́wọ́ ifá. Olókun asọ̀rọ̀ dayọ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ kí ni pàtàkì ọdún tí wọ́n ń ṣe?
Ìrántí ọdún Òbòkun tó jagun Fún ìlú Ìbòkun tó bá wá ṣẹ́ gbogbo àwọn ọ̀tá, òun là ń ṣèrántí ẹ̀ lẹ́ni bá ṣe máa ṣe lọ́dọọdún nìyẹn. Íméèjì ẹ̀ tá ń gbé yìí táwọn èèyàn rí i, fọ́tò gbígbà tí èèyàn bá dúró tó ya fọ́tò ẹ̀ ní fọ́tò ẹ̀ ojú ara yí ara ẹ̀, èèyàn bíi tiwa yìí ni lónìí kan ya fọ́tò nǹkan gbẹ́ èrè bó ṣe wà yẹn. So ni à ń fi ń ṣèrántí ẹ̀ lẹ́ni lọ́dọọdún.
Ẹnìkan sọ pé ẹni tó kọ́ ya ère Ọbọ̀kún pé ṣe lòbòkun pa.
Ẹ ṣe ìdí tó fi lóòótọ́ ló pa, ìdí tó ṣe pa ni pé kò fẹ́ kán máa yá ère yẹn káàkiri. Ó béèrè lọ́wọ́ ẹni yẹn pé ṣé ńgbà tó ya ère yẹn tán pé tán bá pè nílùú bòmíì pé kó lọ bá òun ya irú ère yìí, ó lóun á ya o, tó bá ti fún un lówó. Ó wá rò pé kò dẹ̀ fẹ́ kéré yẹn kó pọ̀ káàkiri kí fọ́tò ló ṣe pa. Ìdí yẹn tí ère Ọbọ̀kún tó fi pé méjì káàkiri àgbáyé. Bẹ́ẹ̀ni.
Ẹ̀sùn orúkọ yín lẹ́ẹ̀kan sí àti ẹ̀yẹ.
Èmi ni olóyè Ifárótìmí Àjàyí nílẹ̀ rẹ̀, babaláwo Ọbọ̀kún tìlú Ìbòkun.
Kí làmọ̀ràn yín fáwọn ọmọ ìlú Ìbòkun káàkiri àgbáyé?
Àmọ̀ràn mi fún gbogbo àwọn ọmọ Ìbòkun tó wà ní gbogbo àgbáyé, lórí àgbáyé pápátá, tí wọ́n ń gbọ́ mi tàbí tí wọ́n wò mí lọ́wọ́lọ́wọ́ ni pé ká nífẹ̀ẹ́ ìlú Ìbòkun, kí wọ́n wá sí ìlú Ìbòkun láti wá máa dá ilé iṣẹ́ sílẹ̀, ká wọ́n máa kọ́lé síbẹ̀, ká lè gbé Ìbòkun tẹ̀síwájú. Ìlú Ìbòkun á gbè wá o.
Ẹ ṣeun o, ẹ ṣé gan ni. À ń tẹ̀síwájú báyìí láti lọ rí àwọn olóyè nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí ilé Ìbòkun la wà nílùú Ìbòkun, nílùú Ọbọ̀kún, níjọba ìbílẹ̀ Ọbọ̀kún, ilé Ọbọ̀kún la wà nílùú Ìbòkun níjọba ìbílẹ̀ Ọbọ̀kún. Ẹ farabalẹ̀, ẹ ó láǹfààní àti rí oríṣiríṣi àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé lónìí ni kò ní dọ̀là. Ẹ máa bá wa kálọ.
Wọ́n máa ń mú ọ̀rọ̀ kábíyèsí àná wá àti tó ṣẹlẹ̀ pé àáfàá tó wá fẹ́ sọ̀rọ̀ kó tó kò ní mọ́ṣáláṣí, èyí tó bá ti bọ́ta lọ wòran ni o. Táwọn ẹlẹgbẹ́ bá nà kò sí tá a ṣe sí o. Ìwọ táwọn àpótọ́ Ọlọ́run lọ bá jókòó nu mọ́ṣáláṣí, wọ́n ṣe tó bá ti wọ̀. Ìwọ́n tó bá ti nanu báyìí níta lárẹ́ ni ọwọ́ àwòrán ni o. Èyí ń lù sí rèé, wọn á ní kábíyèsí àwọn ìlú mọ́ lùlù kan o. Wọn á ní tá a bá rẹ́ ní ìbájà mọ́ àmọ́ sọ́ra mọ́ láwọn ní mọ́ lùlù ogun yẹn. Wọ́n tún wá ní bó kírun bó kírun sọ mọ́ṣáláṣí mọ́ láwọn tí kí wọ́n sì ti gba kẹ́míkà kíní yóò yọ yà sọ mẹ́. Èmi ni bí mo kírun bí n kírun. Mo ní wọ́n fi sinapu ìsọ̀lù abẹ́ wọ́n sì forí kanlẹ̀ báyìí. So mo ní gbogbo eyín ó ti wà láti ṣẹ̀ǹbáyé. Iná sọ pé ní kí wọ́n sọ ti di wọn jí iná Christian Sunday ti wọn wọn ìbá wọn yè. Ọjọ́ àjíǹde sì rí ọdún Ògún ni mọ̀rìwò làwọn náà ta ọdún Ògún là ń ṣe má jíǹde. So bàbá inú bàbá sádùn aṣáàjẹbí tí wọ́n tí bàbá ẹ̀ bá dé, olórí àwọn ẹlẹ́gba kó bá wọn sọ̀rọ̀, olórí àwọn obìnrin ni wọ́n lóbìnrin kan náà lólórí wọn. Àwọn ẹni tí wọ́n bá dé ibí wọ́n tún dá ọ̀rọ̀ yẹn lẹ̀ ló jẹ́ ń rèsì ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣeun, lóòótọ́ ni.
Ẹ ṣe tèmi nìyẹn.
Tèmi nìyẹn.
Àti wà bẹ́ẹ̀ èmi gan la àwa gan la mẹ́jọ lọ́dọ̀.
Bàbá
Bàbá ìmọ̀ọ́mù.
Bàbá ìmọ̀ òde wọn ló lọ táfà bí lọ kìnní kan aṣáwó pé sí delay dangerous tá a bá tètè ṣe nǹkan tá à ń sọ ikú la máa sọ. Wọ́n tó 600 ń bẹ̀ láàárọ̀.
Kí ló wí mo gbọ́?
Then àwọn ọmọ kéékèèké ló lè ní sí wàhálà. Orúkọ tèmi ni Ọbalóró Olúfẹ́mi Ọ̀gíní Sàsúnmi. Nǹkan tá à ń ṣe lénìí náà ń pè ní ọdún Ọbọ̀kún. Ọdún Ọbọ̀kún yẹn wà ní ìrántí bàbá wa Ọbọ̀kún Ajíbógun. Nígbà tó bá sọ pé Ajíbógun, ẹni tó ń jagun akíkanjú, akíkanjú ọkùnrin, jagunjagun gidi, òun ló gbà wá là lọ́wọ́ àwọn ọ̀tá wa tó ń fi ojú wa rí èèmọ̀ Láyé ìgbà yẹn, some centuries ago, ìgbà yẹn, ọ̀tún ọ̀tá, òsì ọ̀tá, iwájú ogun, ẹ̀yìn ogun, ẹni tó gbà wá là nìyẹn. So ọdún Ọbọ̀kún ó wà ní ìrántí jagunjagun yẹn.
Tí wọ́n bá wá ti ń ṣe ọdún Ọbọ̀kún, kí làwọn nǹkan pàtàkì tó máa ń fara hàn?
Even nínú Bíbélì, wọ́n ní bó ti wà ní àtètèkọ́ṣe, bẹ́ẹ̀ ló ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí títí ayé àìnípẹ̀kun. Tá bá ti lè ṣe ọdún Ọbọ̀kún bọ́n ṣe ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń farahàn. Ikú ọ̀dọ́ kò ní sí, àjàkálẹ̀ àrùn kò ní sí. Ìyàn, gbogbo wa la mọ nǹkan tó ń jẹ́ ìyàn. Bóyá èsì ọdún tó lọ, gàrí kóńgò kan bóyá 700 náírà náà ń tà á, tó wá di ọdún yìí tó di 1,000, a ti mọ̀ pé ìyàn nìyẹn, ìyàn oúnjẹ, ọ̀wọ́n oúnjẹ. Lásìkò tá a bá ti lè ṣe ọdún Ọbọ̀kún gẹ́gẹ́ bó ṣe yẹ ká ṣe é, kò ní sí ọ̀yàn, kò ní sí ikú ọ̀dọ́, gbogbo nǹkan máa máa lọ gérégé. Ìdí dẹ̀ nìyẹn tá a fi wò ó pé bọ́n ṣe ń ṣe ní àtètèkọ́ṣe làwa náà máa máa ṣe báyìí. Níbi ọdún 25, 20 ọdún sẹ́yìn síbí báyìí, wọn ò ṣe Ọbọ̀kún bó ṣe yẹ kán ṣe é. Tí wọ́n bá ti gbé ní ọjọ́ kan tá à ń pè lọ́jọ́ tó ń lọ èkùn, àwọn ọjọ́ tó kù tó yẹ kó máa ti ọ̀gbọ́n dé ọ̀gbọ́n, wọn ò ṣe mọ́. Lásìkò tiwa la yí padà, tó jẹ́ pé lẹ́yìn èkùn tá a ṣe ní ìjẹ́jọ́, a bẹ̀rẹ̀ sí ti ọ̀gbọ́n dé ọ̀gbọ́n tá à ń fún wọn ládùúrà. Ọ̀gbọ́n kọ̀ọ̀kan ló dẹ̀ ní peculiar problem. Àrùn tibí kò bá tibí mu, wàhálà tibí kò bá tọ̀hún mu. Oníkálukú ló ń sọ ìrírí. Ìrírí yẹn la dẹ̀ wá ń gbàdúrà lé lórí, tá à ń wúre lé lórí. Gbogbo àwọn tá a wúre fún lésì, gbogbo wọn náà wá ń dúpẹ́ o. Ṣóyè yín báyìí, ara àwọn nǹkan tí Ọbọ̀kún bàbá wa tó máa ń ṣe nìyẹn.
Ṣe lọ ni a ní fẹ́ gbà yín lákòókò púpọ̀. Lára àwọn nǹkan tí ó wù mí ká mọ̀ ni Ifá wo gan ni wọ́n fi tẹ ìlú Ọbọ̀kún dó?
Ifá ìlọsíwájú ni. Ṣóyè yín báyìí, wọ́n máa ń sọ, wọ́n á ní ọmọ onílẹ̀ gbàjòjì. Ọ̀pọ̀lọpọ̀ ìlú náà máa sọ pé ọmọ onílẹ̀ tẹ́ gìrìgìrì, àjòjì tẹ́ jẹ́jẹ́. Bí Ìbòkun bó ṣe ń gbè wá ló ṣe ń gbé àwọn àjòjì. Kò sí ìyàtọ̀ kan pàtó láàrin àjòjì àti onílé. Àdúrà tá a dẹ̀ máa ń gbà lójoojúmọ́ náà ni pé bó ṣe ń yẹ yín bẹ́ẹ̀ náà ni kó yẹ wá, bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe ń rí.
A gbọ́ pé àwọn olóyè kan wá láti ìlú Òṣogbo sí.
Àjọṣepọ̀ tó wà láàrin Òṣogbo àti
Inú mi dùn ẹ mọ̀ ọ́n rìn. Ìkólàbà àtàwọn olóyè Òṣogbo lẹ̀ ń wò tán jókòó yẹn láti bí ìwà àwọn olóyè
Láti ọ̀dọ̀ bàbá.
Láti bàbá tó bá kan sọ́kùn wọ́n gbé fìlà yẹn. Ìkólàbà náà sáré lọ kàn yẹn. Kí ni ìbáṣepọ̀ Òṣogbo àti Ìbòkun? Ìbáṣepọ̀ yẹn, ìbáṣepọ̀ bàbá àti ọmọ. Ní ayé ìgbà tí mo sọ tó jẹ́ pé ogun níwá, ogun lẹ́yìn, ìjà níwájú, ìjà lẹ́yìn yẹn, Ìbòkun àti Ìlá, wọ́n jọ sopọ̀, àárín wọn dàrú tó jẹ́ pé a láti lọ bá wọn jagun. A ti rò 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 rò, báwo la ṣe máa jagun yìí? Bàbá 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 Àtáọ̀jà tó yẹ yín báyẹn, wọ́n wà lára àwọn tán líìdì ogun lọ sí Ìlá láyé ìgbà yẹn. Ogun yẹn gbóná girigiri. Bàbá bàbá yẹn wọ́n ṣèṣe, wọn kú sójú ogun o, wọ́n farapa. Ọlọ́run dẹ̀ wá ṣe, wọ́n gbé wọ́n dé bíbà lẹ́yìn bíi. Ibẹ̀ náà ti kú at last.
Ibẹ̀ ni wọ́n sùn sí.
Bẹ́ẹ̀ni. So major ìṣepọ̀ tó wà láàrin wa ni.
Táwa ni bàbá, ta lọ́mọ?
Nínú
àjọṣepọ̀ bàbá
àti ọmọ, ta ni bàbá? Àwa ni bàbá, àwọn lọ́mọ.
Òkun ni bàbá.
Bẹ́ẹ̀ni.
Òṣogbo lọ́mọ.
Bẹ́ẹ̀ni. Ìlú Òṣogbo, Ìjẹ̀ṣà nìyẹn, àbí? Ṣé ẹ ti gbọ́ báyẹn tó ráwọn tó lòṣogbo nìyẹn.
Ẹ̀yin ará Òṣogbo, Ìjẹ̀ṣà lóṣogbo.
Ìjẹ̀ṣà ní bẹ́ẹ̀ ni.
Ní oríjì Ìjẹ̀ṣà ní èrè.
Bẹ́ẹ̀ni.
Ìjẹ̀ṣà ní oríjì.
Ìjẹ̀ṣà ní.
So
Kan tó fídíò mi mo ti gbọ́.
Bó ṣe rí nìyẹn o.
Bàbá, ẹ ṣe sọ.
Ìlú Òṣogbo á gbé gbogbo wa o. Ìlú Ìbòkun á gbé wa o. Bó ṣe dára níbòkun bẹ́ẹ̀ ló ṣe máa máa dára lóṣogbo o.
Àṣẹ.
Àṣepọ̀ tó wà láàrin Òṣogbo àti Ìbòkun kò lè bàjẹ́ láéláé.
Àṣẹ.
Tó bá jẹ́ pé o tètè dé ni, kí la fi ń sọ̀rọ̀ sí bàbá Àtáọ̀jà? Eh? We had phone conversation.
With him.
Mo wúre fún wọn. Àgbò tá a ṣẹ̀ mú kúrò ń bí bàbá Àtáọ̀jà ló fi ránṣẹ́ fún ọdún yìí. A ṣàdúrà fún, àwúre sí. Eléyìí tá a dẹ̀ wí, arọ ti rọ̀ mọ́. Gbogbo àwọn tó ń gbógun ti Àtáọ̀jà, wọ́n ti ṣubú lulẹ̀.
Wọ́n ti bógun lọ.
Àwọn míì tó bá tún fẹ́ gbógun,
Wọ́n bógun lọ.
Ogun abologun abógun lọ, ọ̀tẹ̀ á pa ọlọ́tẹ̀. Wọn lè rojú o. Chief Fasugba, are you okay?
Ọmọ yín ni mí sà. Ẹ ṣe ń ká, ẹ ṣe ń gan sà. Dúpẹ́ púpọ̀ bàbá. Kó tó di pé mo máa padà wá sọ́dọ̀ àwọn olóyè, ṣókí lẹ́nu àwọn olóyè ti ìlú Òṣogbo Òròkì.
Ìkọlà ní ọ̀dà inú.
Wọ́n ti dé.
Ìkọlà ní ọ̀dà inú.
Ẹ jẹ́ ká kọ́kọ́ mú un báyìí. Akin bàbá o, ẹ bá wa sọ sí ọ̀rọ̀ ọdún tó ń lọ lọ́wọ́. Ọdún ìbò, ọdún Ọbọ̀kún ní tòní. Àbí ẹ̀kọ́ bàbá?
Bẹ́ẹ̀ni.
Kí lẹ rò pé ó yẹ kí àwọn èèyàn mọ̀ káàkiri àgbáyé nípa ọdún yìí?
Ẹ ṣé. Ohun tèmi wò pé ó yẹ káwọn èèyàn mọ̀ nípa ọdún yìí ni pé Ìbòkun ó jẹ́ ìlú kan tó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé. Ìlú ìṣẹ̀ǹbáyé ni Ìbòkun. Ohun tí mo fẹ́ kán mọ̀ nípa ọdún yìí ni pé bí Òbòkun yìí ṣe wà, ó jẹ́ ẹnìkan tó yẹ kán mọ̀ káàkiri àgbáńlá ayé, d'Abuja dé gbogbo all over the world kan máa wò ó, torí jagunjagun ni, akíkanjú ni, gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ lẹ́ẹ̀kan pé Ajíbógun ni orúkọ rẹ̀, ṣùgbọ́n nǹkan tó ṣe ló la fi ń pè ní Ọbọ̀kún. So ti yé báyìí. So ní ìrántí ẹ̀ kan tó yẹ ká tá a fi rántí ẹ̀ ni wípé torí iṣẹ́ tó ṣe fún wa níbòkun, òun ló gbà wá lọ́wọ́ àwọn ogun kan tó ń dìde sí wa ní gbogbo gbà nígbà yẹn lọ́hùn, òun ló gbà wá lọ́wọ́ wọn. Torí tí ì bá sí òun, àlọ́ lọ́mọ bíi tí ìlú ìbá wà. So èmi kàn fẹ́ kí ẹ bó ṣe wà ẹ kàn mọ̀ káàkiri, kàn lè mọ̀ pé ibì kan wà tó ń jẹ́ ìlú Ìbòkun ní pàtó. Orúkọ mi ni Ṣínà Dáramọ́lá lórí ọ̀rọ̀ Ìbòkun.
Bàbá, mo rí pé ẹ nífẹ̀ẹ́ àṣà àti ṣe.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ lè bá gbogbo ọmọ ìlú Ìbòkun sí ń bẹ káàkiri àgbáyé sọ pẹ̀lú ọdún tó ń lọ lọ́wọ́?
Gbogbo ọmọ ìlú Ìbòkun nìkan kọ́ ni mo máa bá sọ̀rọ̀, gbogbo ọmọ ilẹ̀ Ìjẹ̀ṣà pátápátá lápapọ̀, torí mi ni aláyè ilẹ̀ Ìjẹ̀ṣà. Ọwá Ọbọ̀kún Àdìmúlà, kábíyèsí olókun, Ìbòkun ló ti lọ. Mo wá báyìí, mo ṣe dúró, mo ń sojú ọwọ́ Ọbọ̀kún Àdìmúlà tẹ́lẹ̀ Ìjẹ̀ṣà. Mo ń sojú ọwọ́ Ọbọ̀kún Àdìmúlà lẹ̀ Ìjẹ̀ṣà, mo ṣe jókòó yìí. So Ìbòkun ìlú ìṣẹ̀ǹbáyé ni. Ó ní bí bàbá wa yìí ṣe kúrò nífẹ̀ẹ́, bó ṣe wá, ó ní bó ṣe débí, ó ní bó ṣe ṣe. Ṣùgbọ́n ìlú Ìbòkun jẹ́ ìlú kan tí èmi ń bẹ gbọ́ ọmọ Ìbòkun tó dẹ̀ ti ń ṣe é ṣe lásìkò bàbá wa yìí. Gbogbo ìfìmọ̀ṣọ̀kan ti ń ṣẹlẹ̀. Bàbá bẹ́ẹ̀ ọwọ́ Ọbọ̀kún Àdìmúlà ó yànyàn wá bí. Bàbá ọba Ìbòkun ó mọ̀ pé mo wà ń bí. Bàbá Balóòrò mọ̀ pé mo wà ń bí. So màá kàn sọ pé wọ́n gbọ́ àwọn ọmọ Ìbòkun tó wà nílé lóko, ọmọ Ìjẹ̀ṣà tó wà nílé lóko, kájá ká fọwọ́sowọ́pọ̀. Àgbájọ ọwọ́ la fi sọ̀yà, àjèjì ọwọ́ kò gbẹ́rù dórí. Ìhun rere tó bá wà ní gbogbo ibi tó wà kájá kó wá kí ìlú lè tùbà túṣẹ́. Torí ìgbésẹ̀ tí ọba lóró ilẹ̀ Ìjẹ̀ṣà tuntun yìí ń gbé, ìgbésẹ̀ àlàáfíà, kí gbogbo ìlú wà níṣọ̀kan, kó unite ló ń ṣe. So lágbára Ọlọ́run, mo dẹ̀ pa ṣe é ṣe. Bàbá wa Àtáọ̀jà Òṣogbo, bàbá dáadáa ni. Kọ́ bá ń wà bẹ́ẹ̀ sùn àfẹ́ ṣe, ṣùgbọ́n ó rántí ìṣẹ̀ṣe kẹbà lè pẹ́ lórí òye, ó dẹ̀ apẹ́ mẹ́. So gbogbo wa tá a péjọ, àtẹni wá láti Iléṣà àti Òṣogbo àtẹ̀yìn àti gbogbo gbogbo ẹ̀, ìwé àmọ́dún ẹni fi àṣàwátì àríbi àṣẹ bẹ́ẹ̀ o.
Olóyè Ṣàpàyẹ. Ẹ sì dárúkọ yín sà àti
Orúkọ mi ni Adékúnlé Ajéwọlé Ewéjẹ́, aláyè ti ilẹ̀ Ìjẹ̀ṣà.
Láyè ti ilẹ̀ Ìjẹ̀ṣà.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ Ìjẹ̀ṣà yẹn ti ìlú Iléṣà.
Ilẹ̀ Ìjẹ̀ṣà.
Gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà.
Gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà wọn ń jẹ́ aláyè méjì.
Kò pé méjì gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà.
Kò pé Aláyè ò pé méjì.
Àtẹ̀rìn Ìjẹ̀ṣà ó.
Gbogbo ìlú tó bá ti ń jẹ àhòrò, ìlú mẹ́sàn-án ti ń jẹ àhòrò nílẹ̀ Ìjẹ̀ṣà, aláyè ló ń fi wọ́n jẹ. So aláyè ilẹ̀ Ìjẹ̀ṣà lèmi, mẹ́sàn-án aláyè Iléṣà. Ọba lóró ilẹ̀ Ìjẹ̀ṣà ni ẹ sọ bọ́ lórí Ìbòkun.
Ẹ ṣeun. Gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà lápapọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká ṣe ti olóyè ká tó padà sí.
Ọ̀dọ̀ kábíyèsí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ọlọ́run ọba ni ìyàwó fọpẹ́ fún ná. Ọlọ́run ọba tó dá wa sí lénìí. Gbogbo ọdún tí tó wa gbọ́kàn láti ṣe, ẹnì kan yọkú nínú wa o. A dúpẹ́ o. Ọdún Ọbọ̀kún jẹ́ ọdún kan tó jẹ́ pé àtọmọdé àtọ̀dọ́ Ọbọ̀kún wọ́n máa ń yọ́nú sí láti ṣe. Ọbọ̀kún jẹ́ ẹnìkan tó jẹ́ alágbára. Ó gbà wá sílẹ̀ ní àbá ńlá wa láyé ìwáṣẹ̀.
Ó dẹ̀ sọ pé kóun tó bóun ṣe ń lọ yìí o, ó fẹ́ ká máa yẹ òun sí. Òun ló fi yẹ ara ẹ̀ fún wa. Kì í sòrìṣà o. Ọbọ̀kún yìí sòrìṣà. À ń rántí ìkan ọba wa ni. Èmi Sàpáyọ̀ fi bùkún. Mo fẹ́ rọ àwọn ọmọdé àtàgbà tó wà lẹ́yìn odi kán jẹ́ ká gbé ọdún Ọbọ̀kún, ká gbé lárugẹ.
Ẹ kú ọdún òní o, ìgbà tí púpọ̀ rẹ o, ara le o. Àbí mo ní bí n bá yà báyìí, ọ̀dà àti bọ̀ báyìí, ọ̀dà lẹ̀ láti ń bọ̀ wá, àbẹ ti ẹ̀ẹ́dẹ́ bọ̀. Jẹ́mi fi àwọn èèyàn mìíràn yìí kó tó lọ lóye lóye.
Ẹ ní dàgbà yín, ẹ mọ̀ ṣe o, ẹ ní ṣiṣẹ́ gbé o, ẹ ní ṣìrìn, ẹ ní ṣìjẹ o, á yẹ gbogbo wa o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ kú ọdún sà. Ọba dago 3.
Àwa náà wá ní ìgbàjọ.
Ẹ jẹun ìgbàjọ.
Ẹ̀wẹ́rẹ́ ni mi ò. Ọmọ ọba ni mí, mí sọ máa lé bẹ́ẹ̀.
Òkèlérè.
Ìbá mi kí fáwọn odò kí n bá délé o. Ìbá mi kí gbogbo ilé ọmọ kan. Mo mọ bá mi nì.
Aago mélòó ni?
Wá ní bíi 3. I think 3 is okay.
Irọ́ o, bóyá bíi 2:30, ẹgbẹ́ àfẹ́ jáde ní 3, 3:30.
Nǹkan kò jáde kí ọ̀nà rí.
Tó wà báyìí.
Wá bíi 3, wá bíi 3. 3 wà
Tó wà báyìí. Àtijọ́ àti àtijọ́ ṣé bí ẹ̀mejì ń tèmi. Àtijọ́ gbòòrò jáde bí ẹ̀mejì.
Bàbá ló yẹ.
Ẹ àgbàjọ kó ṣẹ́jú 2 ká tó wà lọ.
Ẹ bá wa dárúkọ yín àti.
Ẹ jẹ́ kó parí ilé ìtàn balẹ̀ yìí.
Orúkọ mi ni Isaac Ẹjẹmu, ìlú Ìbòkun, Ọládébẹ̀yẹ Adéjùmọ̀ Moses.
Bí ọdún ṣe ń lọ lọ́wọ́ yìí, kí ni nǹkan tó wù yín láti sọ fún gbogbo èèyàn, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé?
Ohun tó wù mí pọ̀, pàápàá lórí ọ̀rọ̀ ọdún Ọbọ̀kún. Nígbà tí àwọn ìran mi délẹ̀ yìí, ẹkùn kan wà tí ń yọ ìléwìlẹ̀ ẹnu. Àwọn ìran mi ló ṣẹ́gun rẹ̀ láti ìlú Ìgbàjọ la fi tẹ̀dó sí àdúgbò Òkè Ẹsẹ̀ nílùú Ìbòkun. Nígbà tí Ọbọ̀kún délẹ̀ yìí, ó dé sí ọ̀dọ̀ àwọn ìran mi nígbà náà lọ́hùn, tí wọ́n jọ múra wọn ní ọ̀rẹ́. Látìgbà yẹn tí Ọbọ̀kún bá lọ, tá a bá ń sọdún Ọbọ̀kún tá a bá ṣe dandan, ó gbọ́dọ̀ dé ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ tí ó jókòó, tí ó farabalẹ̀, tí ó sinmi, tí ó ṣeré. Ọdún Ọbọ̀kún láti bẹ̀ á gbéra, á máa lọ ààfin. A dẹ̀ ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìlú Ìbòkun tó bá máa tẹ̀síwájú lágbára lọ́wọ́ Ọlọ́run, ìlú Ìbòkun ò ní bàjẹ́, á sì rógo ló ń lu Ìbòkun.
Orúkọ mi ni Ọláòṣèbìkan Ọládìgbò, tí mo jẹ́ olóyè Àràbà Awo ìlú Ìbòkun bí báyìí.
Ọwọ́ wo lẹ lè sọ pé káwọn ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn ọmọ ìlú Ìbòkun, fi mú ìṣẹ̀ṣe ọdún ìbílẹ̀?
Ọwọ́ tí mo lè ní kí àwọn ọmọ Yorùbá, pàápàá jùlọ nílẹ̀ kan fi mú ìṣẹ̀ṣe ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló wà tó yẹ pé àwọn ènìyàn máa ń pè ní òrìṣà tí kì í dẹ́ ṣe òrìṣà. Gẹ́gẹ́ bí Ọbọ̀kún yìí ní ìgbé ayé ẹ̀, ilé tó fọwọ́ ara ẹ̀ kọ́ rèé, ilé tó ń gbèrè títí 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 tí tó fi wọlẹ̀ sí ọ̀dọ̀ wa bàbá Ọbalóró ti ilẹ̀ Ìjẹ̀ṣà, tí a sì lè sì tọ́ka ibi tó wọlẹ̀ sí títí dòní, ó wà ńbẹ̀. So mo fẹ́ ká máa pọ́n àṣà ilẹ̀ wa lé, ká dẹ̀ máa gbé lárugẹ.
Ilé tí Ọbọ̀kún fọwọ́ ara ẹ̀ kọ́ la wà yìí.
Ibẹ̀ la wà yìí. Iyàrá tiẹ̀ rèé, wíńdò rẹ̀ rèé.
Tó ti máa ń yọjú ẹ tó bá ń bọ̀.
Tó ti máa ń yọjú wo ẹni tí ó bá ń bọ̀, bóyá ẹni tó máa múra ogun dè ní, torí akin akin ọmọkùnrin ni. Sẹ́mi pé tá a bá pè ní akin, A tún lè pè ní ajísákin, jagunjagun ni.
Akọni.
Akọni ènìyàn. So yàrá àwọn ìyàwó ẹ̀ nìyẹn lójú ayé ẹ̀ títí di àsìkò yìí, gbogbo àwọn nǹkan tó ń lò ló sì wà níbí. Àwọn odó tó fi ń gúnyán nìyẹn tí gbogbo ẹ̀.
Odó tó fi ń gúnyán fún Ọbọ̀kún.
Fún tí àwọn ìyàwó ẹ̀ fi ń gúnyán. Gbogbo ẹ̀ ló wà níbí, ìkànnì yẹn nú ẹ̀.
Ẹ ṣé tó là wá lóye sí. Ẹ ṣeun gan ni. Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Ọláòṣèbìkan Ọládìgbò Yaraba Awo ìlú Ìbòkun.
Ẹ ṣeun gan ni. Bàbá, ẹ káàbọ̀ sáàrin òkè tí wọ́n retí yín náà láti ìlú Òṣogbo. Ìgbà tí bàbá ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, bàbá ní wípé Òṣogbo àti Ìbòkun pé ìkan náà ní méjèèjì, nítorí pé àjọṣepọ̀ wà, ṣùgbọ́n kàdà bí ọ̀rọ̀ bàbá àtọmọ ni. Wọ́n ló Bòkun ní bàbá, Òṣogbo ọjọ́ ọmọ fún un. Àjọṣe wo ní bẹ láàrin Òbòkun àti Òṣogbo?
Ẹ ṣé. Orúkọ mi ni Mukaila Ajírọ̀bà Kọ́lábà tilẹ̀ Òṣogbo. Ẹnu àgbà ni obì ti gbó, àgbà ní pàtàkì ọmọ ẹgbẹ́ kì í pa ìtàn. Ṣùgbọ́n mo kàn rántí ńgbà kékeré mi tí mo máa ń tẹ̀lé àwọn bàbá bàbá wa. Mo wà ní ẹ̀kẹta Kọ́lábà nígbà náà, mi ò tí ì jẹ́ Kọ́lábà ní 2002. Àwọn balóró yìí ní ẹlẹ́ẹ̀kẹta balóró tí màá bá. Balóró gbà náà lọ, mo máa ń béèrè oríṣiríṣi nǹkan ní ọwọ́ wọn. Òṣogbo kò ṣàdédé jẹ́ Òṣogbo. Ọ̀wá Òròkí Àsálà ni Òṣogbo ń jẹ́ nígbà ìwáṣẹ̀.
Ọ̀wá Òròkí Àsálà
Òròkí ni Òṣogbo ń jẹ́ ńgbà náà. Ṣùgbọ́n ńgbà tí ìpínyà dé láàrin òun àti ọmọ bàbá rẹ̀ tó jẹ́ Àdìmúlà Ìjẹ̀ṣà àti Ọbọ̀kún, torí ìyá kan bàbá kan ló bí wọn. Ọwá gba Iléṣà lọ, Àtáọ̀jà gba Ìpólé lọ. Ọbọ̀kún lòun ò lè fi àwọn ọmọ ńlẹ̀. Wọ́n ní gbogbo yín tẹ́ bá lọ tẹ́ bá bọ̀, ẹ má gbàgbé orírun àjọṣe àwọn. Wọ́n dẹ̀ gbé àdéhùn pé lágbára Ọlọ́run àwọn ò ní gbàgbé ilé. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé Ìpólé, wọn ò rómi mu. Wọ́n wá ọkùnrin kan wá bá wọn lálejò látọ̀yọ́, à ń pè ní Olútìmẹ̀.
Olútìmẹ̀yìn.
Ọdẹ ni. Òun ò kí ń jókòó. Tó bá wá ó lè sọ̀sẹ̀ mẹ́ta nugbó àtàwọn darí wá síbẹ̀ yẹn. Wíwá tó wá wá ló wá bá bàbá láàárọ̀, omi tí àwọn àtàrí òun mọ̀ rí ibi tó ń sọdẹ lọ. Bàbá ní níbo ni? Ó ní inú igbó kìjikìjikìji. Ìgbà tí wọ́n débẹ̀, wọ́n romi yẹn tòótọ́. Ẹni tọ́ àwọn ò lọ́mọ́ o. Àwọn débi tí àwọn mọ̀ gbé. Mo rò pé àjùbà ni wọ́n ń pe ilé ìjọ òun, káwọn gégi káwọn fi ṣe àjùbà. Bẹ́ẹ̀ ni igi yẹn wó sínú igbó yẹn ni òrìṣà Ọ̀ṣun sọ pé oṣó igbó, oṣó igbó, ẹ ti fọ́ kókó aró mi o. Ibi tí wọ́n ti yọ Òṣogbo nìyẹn. Ẹ̀yin oṣó igbó, ẹ ti fọ́ kókó aró mi o. So eré ni wọ́n sá eré, wọ́n wá rí náà, wọ́n á ní à ibi tí ẹ bá ti gbóhùn òun mọ́, ibẹ̀ ni kẹ́ ẹ lọ dúró sí, torí ẹ ti fọ́ kókó aró mi. Ìwọ láàárọ̀ ńgbà ò lè lọ, ó gbé ẹja lé lọ́wọ́. Ibi tí wọ́n ti yọ àtẹ́wọ́gbẹja lọ́ṣogbo nìyẹn. So wọ́n wá ń bá bọ̀, wọ́n wá kan àgọ́, wọ́n kọ́ ààfin àkọ́kọ́. Òrìṣà Ọ̀ṣun tún sọ fún wọn pé kí wọ́n kúrò ńbẹ̀, pé ẹbọra àti ènìyàn ò lè gbé. Ibi tí wọ́n bá ti gbóhùn mọ́, ibẹ̀ ni kí wọ́n lọ dúró sí. Wọ́n tún sún wọ́n dé igbó tí wọ́n ń pè ní Òǹtótó, wọ́n tún kọ́ ààfin síbẹ̀. Òrìṣà Ọ̀ṣun tún sọ fún wọn pé ẹ lè dúró mẹ́, torí àwọn ọmọ òun ló wà níbẹ̀. Ìyẹn fi dé òkè ọjà tó jẹ́ ààfin ẹlẹ́ẹ̀kẹta. Wọ́n sì ń bọ̀ títí ó dẹ̀ yọjú sí wọn lóru. Ìwọ láàárọ̀ gba igbá tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ọmọ rẹ tí yóò bá bàlágà ó máa gbé igbá ìwá sódò, kí ẹ sì máa pèsè gbogbo ohun tí ẹnu jẹ pátá àti nǹkan abẹ̀jẹ̀ bí ẹran, bí adìyẹ lóríṣiríṣi, kí ẹ máa gbé wá. Òun sì máa tẹ́wọ́ gba Òrè yín, ṣùgbọ́n ẹran tí Láàrọ̀ fẹ́ pa kó má pa o, kó fi okùn sí lọ́rùn, kó lọ so mọ́ ibi tí ó bá rí oògùn rẹ̀ mọ́ lọ́jà. Bí erin yìí bá ṣe ń tóbi sí ni ìlú yín ó sì máa fẹ̀jú. Wọ́n wá mú ọmọ erin yìí, wọ́n lọ so mọ́ di oògùn lọ́jà. Ibẹ̀ ni sọ lẹ́kùlẹ́jà ní ọjà lọ́sọ̀gbọ̀ yẹn. So bí erin yìí ṣe ń tóbi ni Òṣogbo ń fẹ̀jú títí tí erin yìí fi kú. Òrìṣà Ọ̀ṣun wá sọ fún wọn pé kúkú tó kú yìí o, kí wọ́n má gbé kúrò, kí wọ́n gbẹ́lẹ̀, ibẹ̀ náà ni kí wọ́n bò mọ́. So ní wọ́n fi ń kí àwọn ọmọ Olútìmẹ̀yìn pé ọmọ amẹ́rin wa mọ ìlú Òṣogbo. So bí Láàrọ̀ àti Tìmẹ̀yìn ṣe ń gbé ìgbé ayọ̀ àti àlàáfíà nìyẹn. Ibẹ̀ ni Ọ̀wáròkì yẹn ṣe mọ̀ pé èdè Ọ̀yọ́ ńgbà tí kúrò ní Ìjẹ̀ṣà, bí èdè Ọ̀yọ́ ṣe kó sí Láàrọ̀ lẹ́nu nù, bí wọ́n ṣe ń pè ní Àtọ́jà Àtẹ́wọ́gbẹja ìlú Òṣogbo. So Òṣogbo ni òrìṣà Ọ̀ṣun fún wọn, so làwọn wá sọ di Òṣogbo.
Ẹni tó tẹ ìlú Òṣogbo dó báyìí, lórúkọ rẹ̀ ń jẹ́?
Láàrọ̀.
Láàrọ̀.
Láàrọ̀ òye.
Láàrọ̀ Òye.
Ọba àkọ́kọ́ lÓṣogbo. So Ìjẹ̀ṣà bíbáyìí ló ti dé ibẹ̀ yẹn.
Ó túmọ̀ sí pé
Ìran Ìjẹ̀ṣà ẹni wa Bẹ́ẹ̀ ni.
ìran Ìjẹ̀ṣà lÓṣogbo. Ọ̀pọ̀ sì mọ̀.
Ọmọ ìyá, ọmọ bàbá kan náà ni wọ́n títí. Ṣùgbọ́n nígbà tí Láàrọ̀ Tìmẹ̀yìn tí òun náà di pé ojúmọ̀ ńlá tó ṣetán tó lóun náà fẹ́ dépò yìí, ọ̀ lè débẹ̀ o, yẹn fi ọ́ jẹ Olúọdẹ. So àtìgbà náà ni àwọn ìran Olútìmẹ̀yìn ti ń jẹ Olúọdẹ.
Olútìmẹ̀yìn yẹn sì wá láti
Ọ̀yọ́ ni wọ́n ti ṣẹ̀.
Ọdẹ lòun.
Ọdẹ lòun.
Ọdẹ lòun.
Bí wọ́n ṣe ń jẹ Olúọdẹ látìgbà náà. Àbúrò ń jẹ Alágbà tó jẹ́ olórí àwọn eléégún, ẹ̀gbọ́n ń jẹ Aṣípa, àwọn tí wọ́n ń bẹ ajá fún ọba títí dìsìn bí a ṣe ń bá a bọ̀ títí.
Ẹ ṣeun gan. Orúkọ yín lẹ́ẹ̀kan sí àti.
Orúkọ mi ni Mukaila Ajírọ̀bà Ìkọ́làbà tilẹ̀ Òṣogbo.
Kí ni màá fẹ́ fi kún fún wọn? Àwọn tẹ́ rí gẹ́gẹ́ bí olóyè yìí, àwọn ni olóyè Kọ́lábà láti ìlú Òṣogbo. Àwọn ni aṣojú Àtáọ̀jà sí ilẹ̀ Ìjẹ̀ṣà. Ìwọ ní Ìbòkun, Ìláṣẹ̀, Ìpólé, Iléṣà, gbogbo ibi tí wọ́n bá ti ń ṣe nǹkan, àwọn ni ikọ̀ ló mọ lídìí ikọ̀ Àtáọ̀jà wá sí ilẹ̀ Ìjẹ̀ṣà. Bákan náà ni èmi olóyè Sàlọ́tún ti ìlú Ìbòkun ní ikọ̀ ìlú Ìbòkun sí Òṣogbo. Ní ọdọọdún ìbílẹ̀ tá a bá ti ń ṣe ni àwọn méjèèjì máa ń tara wa lọ́rẹ. Ẹ rí i pé nǹkan ètùtù tí a fi tọ́jú Ọbọ̀kún lónìí, bàbá Àtáọ̀jà ló mú wa ní wákàtí àwa yìí. Tìdájí bá Ìbòkun ló ṣètò ẹ̀. Tó wá tún di ìrọ̀lẹ́ tí Ọbọ̀kún bá ń padà lọ sífẹ̀, bá Ìbòkun tún ní ẹ̀bùn tó máa fún un pé ó dá o, ó dìgbà kan náà. Gẹ́gẹ́ bí mo ti ń sọ, nígbà tí a bá ń ṣe ọdún Òṣogbo, Ọ̀ṣun Òṣogbo, Ìbòkun ní ẹ̀bùn tí wọ́n máa gbé rán olóyè Sàlọ́tún. Bẹ́ẹ̀ ni, lọ sí ọ̀dọ̀ bàbá Àtáọ̀jà. Eléyìí ló wá fa ìbáṣepọ̀ gúnmọ́ láàrin àwọn méjèèjì gẹ́gẹ́ bí bàbá sí ọmọ. Ní ayé àtijọ́, ikọ̀ Àtáọ̀jà ilé Sàlọ́tún náà máa ń dé sí, wọ́n sì lọ ọjọ́ 2. Ṣùgbọ́n ọ̀làjú ti ń sọ́ di ọjọ́ kan báyìí. Ní ayé àtijọ́ kan náà tí mo ń sọ yìí, olóyè Sàlọ́tún ọjọ́ 3 ló máa ń lò ní ààfin Àtáọ̀jà sí agbo ilé Balógun bíi irọ́ nílùú Òṣogbo. Bí kábíyèsí Àtáọ̀jà ti ń tọ́jú olóyè Sàlọ́tún àti ikọ̀ Bàbókun, bẹ́ẹ̀ ni àwọn ẹbí wa
Àwọn náà tún jẹ́ ọ̀rẹ́ wa, Balógun Bírọ́, wọ́n máa tọ́jú wọn. So eléyìí fa àjọṣepọ̀ tó di tó tẹ̀ jẹ́ pé ọba wa àkọ́kọ́ ó fún Balógun Bírọ́ ní ilẹ̀ tí wọ́n tẹ̀dó sí títí di òní olónìí. Àdéhùn tí wọ́n jọ wá ṣe fún ìtẹ̀dó yẹn ni pé Balógun Bírọ́ àti ìran ẹ̀ wọ́n á máa san ìsákọ́lẹ̀ fún bá Ìbòkun àti ìlú Ìbòkun. Eléyìí ló fa àjọṣepọ̀ tó wà láàrin wa títí di òní olónìí.
Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun púpọ̀ fún àlàyé tó kún rẹ́rẹ́. Ẹ ṣeun gan ni. Ẹ ṣeun. Ẹ ká ọ̀rọ̀ yìí ńlẹ̀. Bàbá, ibo gan ni Ìbòkun ti wá?
A sọ fún yín. Ìbòkun ó kún fún oríṣiríṣi àwọn èèyàn. Fún àpẹẹrẹ, Ọbalóró lórí Òrò Ìfọ̀n láti wá, ọmọ Olúfọ́n Adé Òròlú, ọmọ Àfòjésẹ̀yẹ. Bẹ́ẹ̀ làwọn kọ̀ọ̀kan náà báyẹn bá a ṣe sọ lẹ́ẹ̀kan. Àwọn aráalé Ẹjẹmu, Ìgbàjọ làwọn náà ti wá. Àwọn kan wà, àwọn bàbá tẹ̀ ń wò lọ́hùn yẹn lóyè Ìjerò náà ti ṣẹ̀ wá. Adífá Ọbọ̀kún nílẹ̀ rẹ̀, Ọ̀yọ́ Aláàfin náà ti wá.
Ọ̀yọ́ Aláàfin.
Bẹ́ẹ̀ ni, so bó ṣe rí nídìílé kọ̀ọ̀kan nìyẹn. Ìyẹn já sí wípé a lè sọ pé ọ̀nà kan báyìí ni.
Àwọn ènìyàn Ọbọ̀kún.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ènìyàn Ìbòkun, pé a lè sọ pé ibì kan báyìí pàtó ni wọ́n ti wá. Wọ́n wá láti ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni. Ṣùgbọ́n ṣá lè sọ pé orísun kan náà ni wọ́n ní, ni wọ́n jẹ́? Ṣé a lè sọ pé orísun kan náà ni wọ́n jẹ́? Torí wọ́n máa ń sọ wípé.
Orísun kan náà tá a lè sọ pọ́n jẹ́ ni pé Ifẹ̀ ni orísun gbogbo wa. Bóyá ẹnìkan ti Ìgbàjọ wá o, bóyá ẹnìkan ti Ìfọ̀n wá o, gbogbo wa yẹn, origin kan náà ni Ifẹ̀.
A jẹ́ pé a gbà pé ọmọ Odùduwà Ní gbogbo wa.
ní gbogbo wa.
Ẹ ṣeun púpọ̀. Mo ṣàkíyèsí pé ọkùnrin ní gbogbo àwọn olóyè tí mo ń rí látìgbà tí mo ti wá sí. Lẹ́ẹ̀kan tá a wá, ẹ jẹ́ kó yé wa wípé àwọn ètùtù, àwọn orò kan wà láti ṣe, pé nítorí bẹ́ẹ̀ ká má ì tí wọlé la fi dúró díẹ̀ síta. Bá a tún ṣe wá wọlé, a rí pé a ò róbìnrin kankan láàárín àwọn olóyè. Ṣé obìnrin ò ní ipa kankan tí ó ń kó lórí ọ̀rọ̀ ọdún Ọbọ̀kún tó ń lọ lọ́wọ́ yìí?
Obìnrin ní ipa pàtàkì tá ń kó. Bí ọkùnrin ṣe ń kó ipa pàtàkì, lobìnrin náà ń kó ipa pàtàkì. Fún àpẹẹrẹ, a ní olóyè tó jẹ́ Yèyé Mojùmú, tó jẹ́ olórí àwọn obìnrin. A ní Yèyé Sọ̀lọ̀, Yèyé Ṣàjùkú. Kò ń ṣe pé bóyá a ní àwọn obìnrin, ọ̀tún wẹ òsì, òsì wẹ ọ̀tún lọ́wọ́ fi ń mọ́.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn olóyè obìnrin yẹn, ó pẹ́ díẹ̀ kan tó dé, wọ́n ṣe ń dé náà ń yà sí ààfin. And fún àfikún again, olóyè pàtàkì kan wà lénìí tó ń ṣe ìgbéyàwó fún ọmọ rẹ̀. Ibẹ̀ yẹn làwọn kan wà pàtàkì, àwọn obìnrin yẹn.
Ẹ ṣé púpọ̀ sà, ẹ ṣeun, a dúpẹ́ fún àsìkò yín o. Ẹ ṣeun sà. Bóyá ó sì ní oúnjẹ kan pàtàkì tàbí pàtó tí wọ́n máa ń jẹ lásìkò ọdún Ọbọ̀kún tàbí nǹkan kan tí wọ́n máa ń ṣe lásìkò ọdún Ọbọ̀kún tá à tí mẹ́nubà.
Ìyẹn lọ́jọ́ mi wàá máa sọ yẹn.
Nítorí pé
Ọ̀ lè mọ gbogbo ẹ̀ lónìí.
Nítorí pé
Gbogbo nǹkan tó fẹ́ gbọ́ tán lẹ́ẹ̀kan.
Ìdí tá a fi ń ṣe é, torí tèmi nìkan, torí tèmi nìkan tó wá kọ̀, torí àwọn àrọ́mọdọ́mọ tó ń bọ̀ lẹ́yìn wọ́ ọ̀la ni. Nítorí pé ọ̀pọ̀ nǹkan làwọn bàbá wa ti jẹ́ ká gbé sọnù nítorí pé wọn ò fojú wa mọ̀ ọ́n. Àǹfààní ìmọ̀ ẹ̀rọ tó ti wá wà yìí làwa wá ní ká lo ohun tí àwọn òyìnbó ti ṣe, bó ti ẹ̀ pé nǹkan ti gbàdànù náà lọ́wọ́ wa pẹ̀lú àwọn ẹ̀sìn àti àwọn ohun tá a lè pè lọ́làjú ti pọ̀, ṣùgbọ́n síbẹ̀ pẹ̀lú nǹkan tí wọ́n gbé wá, ká ṣàmúlò ẹ̀ fún ire wa láti fi ṣe àkómọ̀ jẹ́ pé owó làwà máa fi lọ́wọ́. Mo ṣe bá yín sọ̀rọ̀, òyìnbó kan wà tá a jọ wà ní Òṣogbo mọ́jú. Òyìnbó yìí ọ̀jọ̀gbọ́n ni, professor ni láti orílẹ̀-èdè tiẹ̀, ọmọ Potogí ni. Gbogbo ohun tí ó fẹ́ tẹ̀lé mi wá bí lónìí, àbájọ wá bí tí ò bá jẹ́ pé àwọn nǹkan kan tó tún ń ṣe, tó ń ṣèwádìí lọ́wọ́, tí wọ́n sì sọ pé dandan òní ló gbọ́dọ̀ wà lóṣogbo. Àwọn yẹn wọ́n ń lo owó àti àsìkò wọn láti ṣèwádìí nípa wa. Kí wá la fẹ́ sọ pé ó ṣe àwa ọ̀dọ́ tá à ń dìde tá à ní ṣèwádìí nípa nǹkan àwọn baba ńlá wa? Èmi báyìí Ìjẹ̀ṣà ni mí, kí n má mọ nǹkan pa Ọbọ̀kún, nǹkan ìtìjú ni ó jẹ́. Kéyìnbó kan wá kọ̀wé kan lọ́la kí n wá máa fowó rà lọ́wọ́ ẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ó dàbí pé mo fẹ́ mọ gbogbo nǹkan wípé àwọn bàbá mi, kí ni wọ́n ń ṣe tójú mi ò tó, táwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn tí wọ́n wá gbàgbé ẹ̀ tèmi ò bá lè sọ fún wọn. Ẹ má bínú, ẹ foríjì mi o.
Ẹ ṣe nǹkan tẹ́ ń sọ ó yé wa, but it will be too foolish of us to put everything on your record just like that. You are going to compile all these and put them into record, publish them later on, and become money for you. Whereas we, the custodian of the culture, may not be remembered for whatever reason, even though we bequeath everything unto you. Eh? In the long run, you may not remember anybody, and you become millionaire, you become trillionaire. Actually, you have made a point. The point is that you are custodian, you are becoming the custodian of our history. It's good. But however, you may not want to release everything today. Eh? We are observing a festival today, not so? And you will have other time to come, and we'll be more relaxed. Do you understand that? Take us that way.
Ẹ ṣeun sà, ẹ ṣeun gan ni sà.
Àwọn bàbá wa tó máa ń sọ, wọ́n á ní sàn án láàárín, kò sí nǹkan tá a lè fi pamọ́. You understand that? Lọ́pọ̀lọpọ̀ ìlú, irú àwọn bàbá tó wá síbí tó ń rọra dìde lẹ́ẹ̀kan yẹn, tó bá jẹ́ ìlú wọn ni, a lè wọ bíi.
Láíláí.
Tó yé yín, bá a ṣe lè ṣọ̀rẹ́ tó, kájọ máa gbé tó, kájọ máa jẹun ọdún tiwọn, ọdún bàbá funfun. Ẹ́n? A lè wọ ibẹ̀ yẹn. Mo gbé bẹ́ẹ̀ rí, Wọ́n bá sọdún eégún wọn, tó bá náà fẹ́ lọ, eégún fẹ́ lọ fọṣọ. Àlejò tó bá yọjú, tó rọra sọ pé òun yọjú, tó jí ojú látọjú wíńdò, kò lè ṣe ọjọ́ keje. Ìlú Ìbòkun, a ní nǹkan tá à ń fi pamọ́. Bí gbogbo wa ṣe jókòó yìí, a sì máa jókòó. Ẹ́ bá a ṣe ń wo ilé òun ló ṣe wà ń tà yẹn, tó ní kálukú ń ya fọ́tò rẹ̀. Bàbá funfun tó ń ṣe lọ́hùn yẹn, mo fi ń ṣe àpẹẹrẹ. Àrírí ṣé a rí fọ́tò ẹ̀ rí?
Rárá o. Níbo?
Bẹ́ẹ̀ ti torí iṣẹ́ ribiribi, iṣẹ́ rere tí Ọbọ̀kún ṣe, a ṣe ń gbà oníkálukú máa wò ó. You see, bí Jésù nínú Bíbélì ni tó jà, tó jà. Bá a ṣe ń ṣe Christmas in commemoration Jésù, bẹ́ẹ̀ náà la ṣe ń ṣe ti Ọbọ̀kún láti fi máa rántí. Bá a ṣe ń rántí Muhammad nínú Bíbélì, àwọn takuntakun takuntakun. Nǹkan tá à ń ṣe nìyẹn. We have nothing to hide.
Ẹ ṣé púpọ̀ sá. Ẹ ṣé púpọ̀ sá. Mo mọ rírì ẹ̀ sá. Ẹ tiẹ̀ ti gbìyànjú láti sọ èyí tó pọ̀ nínú ọ̀rọ̀ fún mi. Bẹ́ẹ̀ ṣe ń sọ fún mi, àwọn ọmọ Yorùbá tí ń bẹ káàkiri orílẹ̀-èdè àgbáyé tí wọ́n fẹ́ mọ púpọ̀ sí nípa ìran wọn, wọ́n ti rí nǹkan dìmú. Ẹ ṣé gan ni. Lóòótọ́ bí èèyàn bá ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ bàbá, òun náà fẹ́ rọ́wọ́ mú bọ ẹnu, ó sì rọ́wọ́ yọ ni. Ṣùgbọ́n ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn tí Elédùmarè fi yí mi ká, tí wọ́n ń ṣe àtìlẹ́yìn. Tó bá jẹ́ wípé ká kàn yàwòrán, ká sọ sí fídíò ni, ẹ rí i pé èdè abínibí pọ́nbélé là ń sọ, a mọ̀ọ́mọ̀ ń sọ lédè abínibí ni, nítorí pé tiwa ni, a fẹ́ fi Gẹ̀ẹ́sì sí rárá. Àwọn òyìnbó tó bá fẹ́ ṣèwádìí kí wọ́n ó wá bá wa ni, kì í ṣe pé àwa ni ká máa lọ bá wọn mọ́. Ìyẹn là ń gbìyànjú àti yí padà. Ẹ̀ bó bá jẹ́ yẹn ni, ìwọ̀nba owó táṣẹ́rẹ́ táṣẹ́rẹ́ tá a bá ń rí gan, kò ká ń tá fi repo sọ́kọ̀ wá ká tó wá sọ pé a fẹ́ ṣọmọkùnrin. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá tí àwọn náà nífẹ̀ẹ́ àṣà wọn, fún àpẹẹrẹ bí wá ta wá bí lónìí, ọmọ Ọbọ̀kún kan wà, kódà ọmọ ọba ni lóbìnrin, ó ní iye owó tó gbé sílẹ̀ fún wa pé òun fi ràn wá lọ́wọ́ ká fi repo sí mọ́tò, torí á sùn hòtẹ́ẹ̀lì, á lò bí ijọ́ 2, ijọ́ 3, á jẹun. Irú wọn gan-an là ń ṣe sàdánkà, là ń gbóṣùbà fún pé wọn ò fẹ́ kí ohun tí wọ́n ń ṣe nílẹ̀ bàbá wa kó parẹ́. Àti ẹ̀yin bàbá náà tẹ́ ẹ̀ fi pamọ́, tẹ́ ẹ̀ dọwọ́ bò ó, ẹ ṣé o, ẹ pẹ́ fún wa o. Ẹ ṣeun sà.
Ọ̀nà yá dára o.
Àṣẹ, àṣẹ.
Ọbọ̀kún á gbé ọ o.
Àṣẹ, àṣẹ. Ẹ ṣeun bàbá o.
Lórí o, ẹyẹ kòkó fún nílùú o, ẹ̀mí jáàmù o, ẹ kéré òkú délé o.
Àṣẹ.
Ọlọ́run á dúró tì yín. Wishing you journey mercy.
Ẹ ṣeun sà.
All right. Ẹ má ti gbé kábàá kí ló dé dájú.
Àyè bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin lẹ béèrè fún. Ọmọ ìlú wo ni yín?
Ìbòkun náà gbogbo wa, kí ni ká mọ sọ?
Kí ni ń ṣẹlẹ̀ lónìí?
À ń ṣọdún Ọbọ̀kún ni.
Kí lorúkọ eégún tí ẹ máa ń gbé lénìí?
Ọbọ̀kún.
Ọbọ̀kún lorúkọ eégún yẹn.
Bẹ́ẹ̀ ni.
Báwo nínú yín ṣe dùn tó lénìí?
Ah, inú wa dùn gan. Ó máa ń wù wá kó jáde lọ́dọọdún nítorí inú wa máa ń dùn tó bá ti jáde.
Àwọn orin wo lẹ máa ń kọ?
Ìbòkun adé owó, Ìbòkun adé ọmọ, Ìbòkun adé èrò, ìlú tàbí wa ó ṣe pàtàkì sí wa. Ó ti tó wa, ẹ sọ̀rọ̀.
Àwọn ọmọ ìlú Ọbọ̀kún lẹ́ ń láǹfààní àti máa rí yẹn tí wọ́n ń fi tìdùnnú tìdùnnú, wọ́n ń sọ bí inú wọn ṣe dùn tó fún ọdún èyí tí ó ń lọ lọ́wọ́ lónìí. Ẹ rí i pé ijó yẹn ò tí ì tán lára, wọ́n kàn máa mọ̀ ṣẹ́ orin kù sẹ́nu ni.
Ọlọ́run.
Akúrú yẹyẹyẹ. My name is Ikorodu Sadia.
Ó pa èsè.
Mọ́ǹgì yálà yá ó dàbọ̀.
Ó dìgbà o.
Ìyá ẹ̀ dìbò ẹ ká mọ̀ lọ́wọ́.
Ẹ láǹfààní àti máa nà.
Ẹ sùn.
Ẹ bá mówó lẹ̀.
Ẹ tí ì sanwó lẹ̀.
Ẹ fírí bí ẹ ṣe ara.
Ẹ bèrè ọlọ́wọ́ adá yín làwọn nígbò owó lẹ̀ níbo. Ẹ dákun.
Àwọn yẹ kẹ́ sanwó lẹ̀
Ẹ wo bọ̀dẹ́ mẹ́sàn-án kámẹ́rà síbẹ̀ sọ́ra yín o.
Wọ́n ti bẹ́ fún wa mọ́ wulẹ̀ ní ọ̀la.
Ìyẹn wà òkè.
Èló wá ní wàá fún yín báyìí?
Ẹ fún bá yín ní wí 2,000 ló wà lọ́wọ́ yín.
Ẹ̀yin mẹ́ta ni bó lè yàn mẹ́ta fẹ́ dúró méjì méjì. Bó lè yàn mẹ́ta fẹ́ dúró méjì méjì.
Ó ní ẹ bá ń 3,000 ká mọ́ 1,000. Ọ̀bẹ wà á. Ẹ mú wẹ, ẹ mú wẹ, èmi náà lẹ́ fún.
Ẹnìkan náà lè máa.
Ó kù tiẹ̀. Gba tiẹ̀ náà mọ́ lọ o. Ẹjọ́ gba tiẹ̀.
Ìfẹ́ yìí mọ̀ pọ̀. Ilẹ̀ ń kó pọ̀. So wọ́n pọ́ọ̀sì kan náà lẹ́ ń lò.
Ẹ mọ̀ fọ́. Ẹ ṣe o.
Ó tó bẹ́ẹ̀.
Ó jù bẹ́ẹ̀ lọ. Ó jù bẹ́ẹ̀ lọ.
Ẹ pọ̀.
Ọláwọ̀ ọ̀rọ̀ o.
Àwọn dà gan.
Àìdé o, ayọ̀ sáyìn.
Níbo làǹtí wà? Ẹ̀yin ló bọ̀.
Wẹ́ní ká.
Lóògùn ọ̀fẹ́ o.
Èèyàn ló gbé.
Kọ́mọlẹ̀ yìí yẹ ń bọ̀ wáyà wá lọ́dún tó ń bọ̀, kò sóbìnrin kankan tí wọ́n gbà láyè nítorí ojú ogun níbí. Nígbà ìwáṣẹ̀ ọkùnrin nìkan, obìnrin wo ló fẹ́ fèsì àti sọ́mọ̀ yẹn náà. Ṣùgbọ́n inú mi dùn bẹ́ẹ̀ ṣe proof odò àgbàlá ni ẹgbẹ̀lẹ́ ayé ṣe rere.
Jáde àjẹjẹ jáde o.
Sì ní láì mẹ́ta. They go beat themselves o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà.
Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.